A ní breaking news tí a fẹ́ fún ẹ̀yin èèyàn wa ní yàjóyàjó, torí pé kó tó di pé wọ́n máa kó wa mọ́ rógà, ẹ jẹ́ ká tètè sọ fún gbogbo èèyàn wa pé àwọn tí news yẹn ṣe ń tẹ̀ mí lọ́wọ́ nísinsìnyí ní yàjóyàjó, bí nǹkan bá dẹ̀ ti ń wá báyìí, torí pé kọ́ má bàa fi stigma sí orúkọ àwa tí a dúró l'under leadership Professor Adebanji Akintoye. A fi tètè tó gbogbo ọmọ Yorùbá létí pé breaking news tí a tún mú wá fún yín, nítorí pé information ti tẹ̀ wá lọ́wọ́ pé àwọn tí Dúpẹ́ Onítìrí wọ́n lọ attack radio station ní ìlú Ìbàdàn láàárọ̀ yìí, radio station tí a mọ̀ sí Amúlùúdùn. Amúlùúdùn radio station Ìbàdàn ni ó ti ń operate. Information dẹ̀ ti ń wà nínú media pé àwọn ọmọ Yorùbá Nation ni wọ́n lọ ṣe jàǹbá yẹn. Mo fẹ́ fi tó gbogbo ọmọ Yorùbá létí káàkiri gbogbo àgbáyé pé breaking news tí à mú wá yìí, under the leadership of Professor Banji Akintoye, have nothing to do with the radio station attack in Ibadan. Ní àárọ̀ yìí ní aago 5 ní ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, ní àwọn kan decide pé ọ̀nà táwọn fẹ́ gbà ó yàtọ̀ sọ́nà tí àwa tí à ń tẹ̀lé Emeritus Professor Adebanji Akintoye fi gbà. Wọ́n lọ attack radio station láàárọ̀ yìí, àwọn ọmọ ìyá Onítìrí, Dúpẹ́ Onítìrí, torí pé for record purpose, kí gbogbo èèyàn lè mọ̀ pé kò ní kankan ṣe pẹ̀lú àwa tí a tẹ̀lé Emeritus Professor Adebanji Akintoye. Gbogbo ẹni tí ó bá ń gbọ́ breaking news yìí, ẹ bá wa sọ fún gbogbo èèyàn pé àwọn tí wọ́n lọ attack radio station Amúlùdùn, because ó ti jáde nínú pépà Nàìjíríà pé àwọn Yorùbá Nation agitation ni wọ́n kó gbogbo àpapọ̀, a kì í ṣe ìkọ̀kan náà. In táwọn ṣe ó ń yàtọ̀ sí in táwa gbé dání under the leadership of àwọn táwa ń tẹ̀lé tí a mọ̀ sí bàbá wa Professor Emeritus Alana Adebanji Akintoye. Àwọn ọmọ nípa àwọn tí wọ́n lọ attack Amúlùdùn radio station ìyẹn ní aago 5 àárọ̀ yìí lé ní 28 day of May, aago 11 ó kọjá 15 minutes ní transmission tí mò ń ṣe yìí. Ẹ sọ fún gbogbo ẹni tó bá ń ka pépà tí ó ti ń jáde ní Nàìjíríà pé àwọn Yorùbá Nation lọ attack Amúlùdùn radio station. Àwa kọ́ ni a lọ attack radio station. Bí àwa bá máa jáde, kò ń ṣe ní abẹ́ aṣọ la máa jáde, a máa jáde tán tí gbogbo àgbáyé máa rí i pé lótìtọ́ ọmọ Yorùbá ń béèrè ẹ̀tọ́ wọn. Àwọn ò kí ń lọ lábẹ́ canopy alẹ́ tí a fẹ́ fi dàlúrú, àwọn ò kì í ṣe dàlúrú. Àwa ń jáde gẹ́gẹ́ bí a ti ṣe ń jáde tẹ́lẹ̀, tí announcement máa jáde pé gbogbo ọmọ Yorùbá, wọ́n ti arrest àwọn tí à ń sọ yìí, ọwọ́ wọn ti wà lọ́wọ́ ìjọba ọlọ́pàá lọ́wọ́lọ́wọ́. Àmọ́ in tó ṣe kókó tó kọ́kọ́ pàtàkì ni pé wọ́n ti sọ pé àwọn ọmọ Yorùbá Nation ni wọ́n lọ attack radio station Amúlùdùn ní ìlú Ìbàdàn. This has nothing to do with the Yoruba people that are asking for their right to self-determination. It is not an attack by the Yoruba Nation group under the leadership of Professor Adebanji Akintoye. This attack was carried out by the people known under the 419 scammer woman called Dupe Onitiri that continued to portray herself as the wife of the late MKO Abiola, that came into the movement and want to make sure that the international community can tag Us all as a terrorist organization. We do not hijack a radio station. We have been broadcasting without the need to hijack any radio station. But at the early hours of this morning, at exactly 5 a.m., information that have now been out in Nigeria is indicating that some groups of element of people with charms and all kind of other ammunition invaded the privacy of the radio station in Ibadan called Amuludun. I am coming out as not just the media under the self-determination. I have also spoken to Dr. Chief Sunday Adeyemo Igboho, and I can confirm that this has nothing to do with the Yoruba people under the leadership of Professor Adebanji Akintoye. Once again, it's a breaking news, and we need to let the media in Nigeria know that they should not tag us under these criminals that are putting themselves as part of the Yoruba Nation movement. They are not part of the Yoruba Nation movement. They have actually come to destruct and trying as much as possible to tag us. Once again, this woman known as Dupe Onitiri contested under the party in Lagos State in 2015. She wanted to be the governor of Lagos State. She joined the Yoruba Nation movement in March precisely last year, and she has done exactly what she has been told to do. It is just 24 hours before the inauguration of Bola Tinubu in Nigeria, which everybody is aware of. The Yoruba people that have been campaigning in the last 2.5 years have the right to do the campaign. I've been doing this campaign without violence. I've been doing this campaign without any need to attack the security operatives in Nigeria. But this morning, information has come out that at exactly 5 o'clock in the morning, some groups of people portraying themselves as Yoruba agitator invaded the radio station called Amuludun in Ibadan, and they wanted to hijack and try to start transmission right inside this radio station. These individuals have been sent by Dupe Onitiri from information that has now been collected from the individuals that have been picked up. As I speak to you right now, individuals have been arrested. They are currently in the custody of the Nigerian police. As much as we want to leave Nigeria, we have been told from the very day one that we do not attack the Nigerian security. All the rallies that have been conducted by Dr. Chief Sunday Igboho has never been violent. All the rallies that have been conducted have never had anything to do. This is a breaking news that is just coming to me right now. And today is just again 28th day of May 2023. My name is Olami Koiki. I am not just speaking as a self-determination media. I am also speaking right now under the spokesperson of Dr. Chief Sunday Igboho. The Yoruba people have not committed any criminality in Nigeria since the last 2 years. But these individuals that have tried to hijack the radio station this morning have been operating under Dupe Onitiri in Ibadan at exactly 5 o'clock. I can confirm that these individuals have now been arrested. Some of them have managed to run away. What they wanted to do, we don't know, but they were able to get into the radio station where they wanted to hijack the radio station and transmit from there. They have now been called the Yoruba Nation, but these are not Yoruba Nation agitators. Like I said, under the leadership of Professor Banji Akintoye, under the leadership of the YSDM, the Deputy Chairman, Chief Ayiloge, under the Yoruba World Media, under all the genuine leaders and the genuine media that are agitating, there will be no need to us to go at the early hours and try to hijack a radio station. There will be no need for that. But I can confirm, I've spoken just about half an hour ago with Dr. Chief Sunday Igboho, and I've made a lot of other contact call as well. I can now say authoritatively that these individuals have been arrested and they are now speaking as the inquiries continue in Ibadan. Lẹ́ẹ̀kan sí, eléyìí ni breaking news tí ó jáde pé àwọn tí wọ́n ń tẹ̀lé Dúpẹ́ Onítìrí tí wọ́n pera wọn ní Òmìnira 2022 wọ́n wọnú Amúlùdùn radio station, ìyẹn nílùú Ìbàdàn. Kí ni wọ́n fẹ́ lọ ṣe níbẹ̀? Ẹ̀ ó yé àwọn, kò yé àwa. Nígbà tí wọ́n ń lọ, àwọn ni wọ́n mọ tó fẹ́ lọ ṣe, but n tí a gbọ́ ni pé wọ́n wọnú radio station yẹn lótìtọ́, wọ́n dẹ̀ ti fẹ́ máa hijack láti máa transmit níbẹ̀. Wọ́n kó oògùn wọn nù bẹ̀ àti oríṣiríṣi àwọn nǹkan míì.
Àmọ́ wọ́n ti mú àwọn mélòó kan. Information tí ó tẹ̀ wá lọ́wọ́ lásìkò yìí, èní ní Sunday, ọjọ́ 28th day of May 2023. Orúkọ tèmi ni Ọláyọmí Kóìkì, Kóìkì Media. This is the breaking news. Thank you so much. Bye for now.